Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ọmọ kóòtù òjìrè bí pátápátá. Ǹjẹ́ mo ṣe ìmúra Olódùmarè, ọba bẹbẹ tó ti ń bẹ nígbà tí ò sí nǹkan kan, ọba mi ọ̀wàwà tí ó tún mọ̀ wà nígbà tí ò ní sí ẹnì kankan mọ́. Kábíyèsí Olódùmarè, ìbà rẹ o. Mo rí bà lọ́wọ́ bàbá mi tó bí mi lọ́mọ. Ìbà yèyé mi, ìbà gbogbo àwọn pèdèpèdè, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ti sọ̀rọ̀ síwájú kí n tó bọ́ sọ̀rọ̀. Pàápàá jùlọ, mo rí bà lọ́wọ́ gbogbo àwọn àgbààgbà ìtàn tó ṣe pé àwọn ni ìtàn tí wọn ò ní tán láéláé, àwọn ni àṣà tí wọn ò ní ṣá. Lónìí, kí ni ohun tí mo mú wá fún wa? Mo ń rèlú àwọn yèyé mi. Ìlú Yèyé Ajéfúnkẹ́ ni mo fẹ́ lọ lónìí. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí Tẹnigbọ́lá, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wọ̀lẹ̀. Ìjẹ̀ṣà mú kówó pọ̀nàdà, ọmọ olóbì wọ́wọ́ ń tiri wọ́, ọmọ olóbì wọ́wọ́ ń tiri wọ́. Èyí tó bá dára wọ̀ sápò ẹni, èyí tí ò dára wọ̀ sínú igbó, ọmọ ẹranko a sì mọ́ rí mú jẹ. Wọn èé jólóyè kó dùn wọn Ìjẹ̀ṣà, Tẹnigbọ́lá mọ̀jọ́lóyè ó dùn mí nílé bàbá tó bí mi lọ́mọ. Ìjẹ̀ṣà òṣèré ní onílẹ̀ òbí. Ìtàn akọni alágbára akíkanjú kan ní ilẹ̀ Ìjẹ̀ṣà, òun ni mo fẹ́ sọ lénìí. Akọni tí gbogbo wa mọ̀ náà ni, òun náà ni Ògèdèngbé Agbógungbòrò, ọba ńlá ti ilẹ̀ Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ ká kọ́kọ́ bira wa, ta ni Ògèdèngbé Agbógungbòrò? Báwo gan ni a ṣe bí Ògèdèngbé Agbógungbòrò? Ta ló bí i? Àwọn ìṣẹ̀lẹ̀ wo ló rọ̀ mọ́ àsìkò tí a bí Ògèdèngbé Agbógungbòrò? Eléyìí ló jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà òǹpìtàn àti gbogbo ìlú Ìjẹ̀ṣà lápapọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ògèdèngbé Agbógungbòrò jẹ́ ọmọ bíbí ìlú Iléṣà tí í ṣe olú ìlú fún gbogbo Ìjẹ̀ṣà. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ẹ̀yà ní Ìjẹ̀ṣà tí ó kó ìlú tó pọ̀ sábẹ́ ní nǹkan tí a tún lè pè ní orílẹ̀-èdè. Ṣùgbọ́n ìlú Iléṣà òun ni olú ìlú fún gbogbo Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ ni kábíyèsí ọba Ọwá Ọbọ̀kún Àdìmúlà, òun dẹ̀ ni olórí ọba fún gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà lápapọ̀. Mo ṣe kábíyèsí fọba aládé, mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Èmi ò rọ́ba fín o, torí pé ìran arọ́ba fín báyìí lọ́ba máa ń pa. Ká má fa ọ̀rọ̀ gùn, Ògèdèngbé Agbógungbòrò bí a ṣe bí rèé. Ní ìlú Iléṣà, wọ́n máa ń ṣe ọdún kan tí à ń pè ní ọdún Ògún. Ọdún Ògún yìí ni wọ́n ṣe ní ọdún náà lọ́hùn. Dandan sì ni bí a bá ti ṣe ọdún nílẹ̀ Yorùbá, ẹ ti mọ̀ pé a dífá. Wọ́n ní bóni ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú babaláwo tí ń dífá ọ̀rọ̀ rú. Ọwá Apọ́nlẹ́sẹ̀, wọ́n pe àwọn aláwo jọ. Ẹ wá dáfá ọdún. Ìgbà tí wọ́n dáfá ọdún, ohun tí wọ́n rí náà ni pé wàhálà ńlá ń bẹ o fún ilẹ̀ Ìjẹ̀ṣà, àti pé fìtínà ìṣòro ńlá kan ń bọ̀ fún orílẹ̀ Ìjẹ̀ṣà. Ah! Kábíyèsí béèrè lọ́wọ́ wọn pé kò sí ní tó burú bí ifá tá a dá tí ò létùtù, kí lohun ẹbọ, kí ni ohun ètùtù? Àwọn babaláwo bá tún gbé fá janlẹ̀. Wọ́n ní kábíyèsí kò lẹ́bọ, bẹ́ẹ̀ ni kò létùtù, ṣùgbọ́n o. Kí ni ṣùgbọ́n tí ń bẹ ń bẹ? Ifá ní bí a ti ń dáfá yìí lónìí, wọ́n ó bí ọmọ kan ní ilẹ̀ Ìjẹ̀ṣà. Ọmọkùnrin ni. Ọmọkùnrin náà ni yóò sì jẹ́ ọ̀gbàgbà tí yóò gba gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà pátápátá sílẹ̀ lọ́wọ́ wàhálà, ìdààmú àti fìtínà tí ń bẹ lọ́jọ́ iwájú. Ah! Ọ̀dà náà tó bá wá rí bẹ́ẹ̀, kábíyèsí fọ́n ìpè sí gbogbo ìlú Iléṣà àti gbogbo ìlú agbègbè rẹ̀ wípé ibikíbi tí wọ́n bá ti bí ọmọkùnrin, kí wọ́n gbé ọmọ náà máa bọ̀ wá sí ààfin kíá, kíá, kíá. Ní ìletò kan tí kò ju bí kìlómítà 24 lọ sí ilẹ̀ Ìjẹ̀ṣà ni wọ́n ti bí ọmọkùnrin ní ọjọ́ tí à ń wí yìí. Arábìnrin tó bí ọmọ náà, orúkọ rẹ̀ a máa jẹ́ Jùọ́lá Òrìṣàtómi, tí ọkọ rẹ̀ sì ń jẹ́ Bóríjìnwá. Wọ́n bí ọmọkùnrin yìí, wọ́n gbé e pẹ̀lú ìbẹ̀rù ní ìyá rẹ̀ fi tẹ̀lé ó di ọ̀dọ̀ kábíyèsí ọba Ọwá Apọ́nlẹ́sẹ̀, Ọwá Ọbọ̀kún ti ìlú Iléṣà nígbà náà lọ́hùn. Ṣé ẹ sì mọ̀ pé ní ayé ìjọ́un, ọba ló ní àṣẹ. Bóyá ọba ó pọ̀ ọmọ náà ni o, yóò fi gúnṣẹ́ ni o, wọ́n gbọ́dọ̀ gbé dé ààfin. Wọ́n gbé ọmọ yìí dé ààfin, wọ́n gbé lé kábíyèsí lọ́wọ́. Kábíyèsí gbà á, wọ́n ní, "A kú oríire o, gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà. Ǹjẹ́ ìwọ ọmọ yìí, orúkọ rẹ ò mọ̀ jẹ́ Òrìṣàràyíbí Ògúndàmọ́lá.
Ọwá Ọbọ̀kún Àdìmúlà tilẹ̀ Ìjẹ̀ṣà ló fún Ògèdèngbé Agbógungbòrò ní orúkọ tí à ń pè ní Òrìṣàràyíbí Ògúndàmọ́lá. Ni pé òrìṣà ló fi ọ́ ta wá lọ́rẹ. A ní kí lohun ẹbọ, ó lóun ò gbẹbọ. A ní kí lohun ètùtù, ó ní kò sí àfi kóun ta wá lọ́rẹ. Ẹ̀ ó pẹ́ láyé o. Orí rẹ̀ ó kànkè. Gbogbo ogun yòówù tó bá jà, ó mọ̀ borí. Tó bá kù dẹ̀dẹ̀ kí wọ́n mú ọ, ó mórí bọ́. Ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lówùúrọ̀ yóò ṣẹ lọ́jọ́ alẹ́. Ǹjẹ́ àdúrà Ọwá Apọ́nlẹ́sẹ̀ wá ṣẹ mọ́ Ògèdèngbé lára bí? Ẹ mọ̀, bẹ́ẹ̀ ni ẹ sì gbọ́ nínú ìtàn yìí. Wọ́n gbé ọmọkùnrin náà ó dilé, wọ́n ṣe ayẹyẹ fún un. Ṣé ẹ mọ̀ pé ọmọ ìlú lọmọ tí à ń wí yìí, ọmọ ọba sì ni. Eléyìí ló mú kí ayọ̀ kí ó dí Ògèdèngbé nímú. Ògèdèngbé yọ̀yọ̀yọ̀ débi pé odidi ọdún 7 gbáko ló fi mu ọmú láyà ìyá rẹ̀. Ọmọ ayọ̀ sójoojú. Ògèdèngbé dàgbà, ó yan ìwà ìpáǹle láàyò. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe ìpáǹle káàkiri ìlú. Bó bá wọnú oko olóko, á wáṣú, ẹ̀ ta ni ó nà? Ẹ nà án. Ṣèbí mo mú ọmọ lẹ́yìn ẹ nà, èmi náà lẹ fẹ́ nà, ẹ nà kẹ́ ẹ nà wá ń gbà náà. So kò sẹ́ni tó tó bá Ògèdèngbé Agbógungbòrò wí, gbogbo ohun tó bá ṣe, àṣegbé ni. Báyìí ni Ògèdèngbé ṣe sọra rẹ̀ di ìpáǹle nínú ìlú tó ṣe pé kò sẹ́ni tí Ògèdèngbé ò lè na o, níbi tí Olódùmarè tún fún ní agbára dé. Bó bá gbé èèyàn báyìí, á là á mọ́lẹ̀, á ní èmi Ògèdèngbé ń gbé lógèdèngbé, wọ́n sì là á mọ́lẹ̀. Ibí yìí gan ni a ti rí orúkọ Ògèdèngbé tí wọ́n fún Ògèdèngbé Agbógungbòrò ti ilẹ̀ Ìjẹ̀ṣà. Báyìí ni ọmọ yìí ṣe jẹ́ ìpáǹle tí ó sì bẹ̀rẹ̀ sí ní hu ìwà ìpáǹle rẹ̀ káàkiri gbogbo inú ìlú. Kábíyèsí tí wọ́n á ṣe pabambarì, wọ́n fi bàbá Ògèdèngbé, wọ́n fi jẹ olóyè láàárín ìlú. Ìgbéraga tún ṣe kíni, ó tún kún ìwà ìpáǹle fún Ògèdèngbé. Ṣùgbọ́n ní ọjọ́ kan, wọ́n ní ṣẹ̀rànṣẹ̀ràn ó mọ̀ lẹ́ni tí mo jẹ́wọ́ fún. Ògèdèngbé wọnú oko ìyá kan lọ. Wọ́n jẹ́ kó yé wa pé ìyá yìí ògbólógbòó àjẹ́ ni ní orílẹ̀ Ìjẹ̀ṣà. Nígbà tí Ògèdèngbé wọnú oko ìyá yìí, ó wa iṣu, ó ṣe gbogbo ẹ̀. Ìyá rẹ̀ pé Ògèdèngbé, etí ẹ mélòó? Ó ti gbèrò, ó ya mọ́ ọ lọ́wọ́. Ṣé o rí ìyá tó wọnú oko rẹ̀ yìí? Béèyàn tẹ aṣọ rẹ̀ mọ́lẹ̀ lásán, iná ó jó. Ó ti wọnú oko ògbólógbòó àjẹ́. Eléyìí ló mú kí Ògèdèngbé fi òru sá kúrò ní ìletò rẹ̀ tó sì kúkú sá lọ sí inú ìlú Iléṣà gangan. Ìgbà tí Ògèdèngbé dé Iléṣà, tayọ̀tayọ̀ ni wọ́n fi gba Ògèdèngbé káàbọ̀ sí àárín wọn. Ògèdèngbé darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ kan tí à ń pè ní Ìpàyẹ́ ní ìlú Iléṣà. Àwọn Ìpàyẹ́ yìí, ìpáǹle ọmọ ni wọ́n, ìpáǹle, ṣùgbọ́n bí wọ́n ti jẹ́ ìpáǹle tó náà, wọ́n tún wúlò fún ìlú torí pé ẹ mọ̀ pé ọmọ burúkú náà ní ọjọ́ tiẹ̀. Ògèdèngbé darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ yìí. Ògèdèngbé bẹ̀rẹ̀ sí ní dàgbà, ó ń hu ìwà rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe mọ̀ ọ́ wù. Ní àgbà tí ó yá, ọba Ọwá Apọ́nlẹ́sẹ̀ ó papòdà. Apọ́nlẹ́sẹ̀ gbéṣẹ̀ o, ọba míì sì jẹ́ tí à ń pè ní Ọwá Abẹ́pò. Ọwá yìí ló jẹ lẹ́yìn Ọwá Apọ́nlẹ́sẹ̀. Ògèdèngbé ó ti ń dàgbà ní àsìkò yìí, bàbá náà ti ń rí ọmọbìnrin, ó ti ń wọ̀ wọ́n lójú. Ògèdèngbé rí ọmọ kan tí à ń pè ní Òrìṣàlékè. Òrìṣàlékè yìí wu Ògèdèngbé púpọ̀ púpọ̀ jù, ló bá wò pé à, ẹ wá ẹ̀yin ẹbí Òrìṣàlékè, á fẹ́ ọmọ yín o. Àwọn ẹbí ní àwọn ò fọmọ fún ọ o, ìwọ ìpáǹle ọmọ tó ò níṣẹ́ lápá. Ah! Ògèdèngbé wò pé kí ló ṣubú tẹ̀mí yìí, mo ní á fẹ́ ọmọ, ẹlẹ́ẹ̀fọmọ fún mi. Ṣé torí pé Ọwá Apọ́nlẹ́sẹ̀ ti wá kú náà lẹ̀ wá dá wa mọ̀mọ́ láàárín ìlú? Ó dáa náà o, ẹ̀yin Ìpàyẹ́, etí yín mélòó? Mo fẹ́ ṣègbéyàwó àsàǹtẹ̀, ẹ lọ bá ń gbé Òrìṣàlékè wá. Báyìí ni wọ́n gbé ọmọ lọ́mọ ní àsàǹtẹ̀. Ṣùgbọ́n àwọn àgbà jẹ́ kó yé wa pé Òrìṣàlékè yìí náà, òun náà káyé jẹ o, ó fọ́ fún ayé, ó fọ́ fún federal normal normal. Wọ́n gbé Òrìṣàlékè lọ fún Ògèdèngbé. Ògèdèngbé bá ṣe ìgbéyàwó àpàpàǹdodo. Ṣùgbọ́n eléyìí kò tẹ́ àwọn ẹbí Òrìṣàlékè lọ́rùn. Wọ́n kó ẹjọ́ ó di ààfin ọba. Kábíyèsí pé Ògèdèngbé pé Ògèdèngbé, ojú ọmọ gbé, ẹ lọ fi sínú túbú fún òṣùpá 3 gbáko. Báyìí ni Ògèdèngbé ṣe lọ sí túbú o fún òṣùpá 3 gbáko. Ṣé Ògèdèngbé wá jáde nínú túbú? Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn náà? Ẹ máa bá mi ká.